Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo kọ́ fẹ́ kẹ́yìn ẹ̀yin ọkùnrin mọ̀, gbogbo ẹ̀yin tẹ ní òbò obìnrin rùn, kì í ṣe ìdọ̀tí nìkan ló ń jẹ́ kóbò máa rùn. Kò ń ṣe obìnrin lè mọ́ kó wà sparkling clean, kó dẹ̀ jẹ́ wípé when it comes to cleanliness, ó ní OCD pẹ̀lú ẹ̀ náà, kí òbò ẹ̀ máa rùn. Bí a ṣe lè jẹ àwọn oúnjẹ kan tó lè mú kí òbò ẹnu wa máa rùn, bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ kan wà pleasant, tó bá ti pọ̀ jù, ó máa alter òórùn tó wà nínú òbò. Irú bí garlic, bí onion, bí asparagus, irú àwọn nǹkan báyẹn, ó lè change òórùn inú òbò. Bẹ́ẹ̀ náà ni àwọn oúnjẹ kan wà tó jẹ́ wípé ó máa alter pH inú òbò. Tí pH inú òbò bá ti wà altered, ó ṣeé ṣe kó bò rùn. So kò ń ṣe ìdọ̀tí nìkan ló mú òbò rùn. Ẹ̀rí pẹ́ lómi máa mọ́, ó máa mọ́, ó máa mọ́ dáadáa, pẹ̀lú ẹ̀ náà a máa sọ pé òun mọ nǹkan tó gbòòrùn tó ń fà tó gbòòrùn. Èèyàn láti wash nǹkan tó ń jẹ. So irú ẹni tó bá like sugar jù, irú sugar àbí red meat téèyàn bá ti ń jẹ jù, ó máa alter pH tó wà nínú òbò ni. So tí pH tó wà nínú òbò bá ti wà altered, ó lè fà kó bòórùn. So kò dìgbà tí bá yẹ pé bóyá èèyàn ń dọ̀tí, àbí èèyàn ò mọ́, àbí èèyàn ò fọ òbò kóbò tó rùn. Èèyàn lè máa fọ òbò ẹ̀ lójú méjèèjì, kó dẹ̀ clean, kí òbò rùn. But nǹkan tó ń feed òbò ẹ̀ pẹ̀lú nǹkan tí àwọn bacteria tó wà nínú òbò ẹ̀ tí wọ́n ń bite on, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Láì ní infection, láì ní nǹkan kan gan, òbò lè rùn, because ẹ má gbàgbé pé pH level tó wà nínú òbò tó bá ti wà altered, ó lè jẹ́ kí òbò rùn. Ó lè jẹ́ kí even gan tó bá ń dó obìnrin lọ́wọ́, ẹlòmíì tó máa sọ pé tó kó bá wọnú òbò, tí atẹ́gùn bá jáde púrúpápápápá, atẹ́gùn tó ti wà trapped nínú òbò ni. But tí pH òbò bá ti wà altered, tóbò tí ń rùn, bí nǹkan tó fi ń feed òbò ẹ, nǹkan tó ń fà kó máa rùn ni. Ó ṣeé ṣe tẹ́ pé atẹ́gùn tó bá máa jáde yẹn, ó lè bá òórùn jáde, wàrà atẹ́gùn yẹn ò yẹ kó jáde, kó jáde kó rùn, because kò ń ṣe iṣó. So but nítorí pé pH tó wà nínú òbò ẹ ti wà altered látara nǹkan tó ń jẹ tó fi ń feed òbò ẹ, ó ṣeé ṣe tẹ́ pé nígbà tí àyà bá gbá, ẹ mọ̀ pé ìránṣẹ́ ló kó, ìránṣẹ́ náà dẹ̀ ni atẹ́gùn tó wà nínú òbò. Ìránṣẹ́ kan ju ìránṣẹ́ lọ, ìránṣẹ́ kan ò dẹ̀ gbọdọ̀ dí ìránṣẹ́ lọ́wọ́. Tí ìránṣẹ́ oko bá ti fẹ́ wọlé, tó bá ti wọlé, ìránṣẹ́ ẹ̀mí láti tẹríba fún ẹ̀mí ni, ẹ̀mí atẹ́gùn tó wà nínú òbò láti jáde. Tí ẹ̀mí atẹ́gùn yẹn tó, as a sign of respect fún oko tó wọlé, tí ẹ̀mí atẹ́gùn tó wà nínú òbò bá jáde, kò yẹ kí atẹ́gùn yẹn rùn. Àwọn nǹkan tó lè mú atẹ́gùn yẹn rùn ni pé tí òbò bá dọ̀tí, tí òbò bá dọ̀tí, àbí nǹkan tó ń jẹ tó bá ti alter pH tó wà nínú òbò. But kí làwọn nǹkan tó lè fà kí òbò tún rùn àyàtọ̀ sí ìdọ̀tí? Òun náà ni tí pH òbò bá ti wà altered. Fún gbogbo ẹ̀yin ọkùnrin tẹ máa ń rò bóyá tó bò obìnrin bá rùn, àbí àwọn èèyàn tó máa ń sọ pé òbò ìyàtọ̀ sóbò, ojú là ń dó òbò, wèrè òyàtọ̀, bá ńlá rọ́ ni. In tí èmi fi ń feed òbò mi nísìnyí, mo sọ fún yín pé onions, garlic, asparagus, irú àwọn nǹkan báyẹn, ó lè change òórùn inú òbò. Nǹkan tó bá jẹ sẹ́nu lè change òórùn inú òbò ẹ̀. Mi ní kéèyàn má jẹ bẹ́ẹ̀, gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe tó bá ti pọ̀ jù, ó lè change, ó lè alter òórùn inú òbò ẹ̀. Red meat, sugar, ó lè alter pH inú òbò, because àwọn bacteria tó wà nínú òbò, wọn á lọ máa bite on sugar. Then apart from that, ẹni tó bá wà lórí ṣé corticosteroid something, some bóyá corticosteroid medication or so, pàápàá ẹni tó bá wà diabetic náà, ó ṣeé ṣe kí òbú ẹ máa rùn. As a ẹni tó bá wà on a medication, nínú medication tó bá lò, bóyá tó wà on antibiotics or corticosteroid, tó wà lórí diabetic medication kankan, tó ní diabetics, ó ṣeé ṣe kí òbò ẹ máa rùn, kí ẹnu ẹ máa rùn. So kò ń ṣe ìdọ̀tí nìkan ló ń jẹ́ kí òbò obìnrin máa rùn. Àwọn nǹkan míì tó sunlé. Gbogbo ẹ̀yin ojú là ń dó, òbò wèrè ò yàtọ̀, òbò yàtọ̀ sóbò, torí nǹkan tẹ́mi fi ń feed òbò mi, ó lè ó bóyá ó wà healthier than nǹkan tí wọ́n fi ń feed òbò tiẹ̀. So ìwọ tó bá ń jẹ àwọn oríṣiríṣi nǹkan tó ń alter pH level inú òbò, ó ṣeé ṣe tẹ́ pé nígbà tí ẹ̀mí mímọ́ okó bá wọnú òbò, tí ẹ̀mí fẹ́ tẹríba fún ẹ̀mí, tí ẹ̀mí atẹ́gùn bá fẹ́ jáde nínú òbò, atẹ́gùn tó ń jáde nínú òbò yẹn tó yẹ kó wà pleasant, ó lè máa rùn torí nǹkan tó fi feed òbò ẹ̀.
So nǹkan tá bá máa jẹ sẹ́nu, a ní láti wà very careful. The time àwa tá bá ń jẹ red meat gan, tí wọ́n bá ti dé age kan láyé gan, ó yẹ kíyàn máa dáwọ́ red meat. Àbáwọ̀ tá bá ń jẹ sugar, ó máa ń alter pH tó wà nínú òbò ni. Then àwa tá bá wà lórí antibiotic bóyá medication or corticosteroid or any, tá bá ní diabetics, ó ṣeé ṣe kí ẹ pé àwọn òórùn tó bá máa jáde, irú atẹ́gùn tó bá ń jáde nígbà tí ẹ̀mí bá tẹríba fẹ́mi nínú òbò yẹn, atẹ́gùn yẹn lè máa wà pleasant. Ó lè máa, ọkùnrin tí ò bá ní understanding, ó lè rò bóyá obìnrin dọ̀tí, ó lè rò bóyá obìnrin ò fọ òbò. Kò sí nǹkan tó jọ. Kì í ṣe gbogbo òbò tó ń rùn ni obìnrin yẹn jẹ́ onídọ̀tí. Kì í ṣe gbogbo, torí gbogbo ṣe ń sọ pé òbò rùn, òbò rùn, kì í ṣe níbi tá a dẹ̀ ti sọ̀rọ̀ dé yìí. Àwọn obìnrin wọ́n wà conscious, but ẹni tó bù ẹ bá ṣe rùn láfítà tó fọ̀, kó wash nǹkan tó ń jẹ, kó wash nǹkan tó fi ń feed òbò ẹ̀. Pàápàá ìwọ tó bá jẹ́ ẹni tó like sugar kan, please try to reduce. Ìwọ tó bá ń jẹ red meat, reduce ẹ̀. Ó máa ń alter pH tó wà nínú òbò ni. Ó máa ń fight àwọn bacteria tó wà nínú òbò. Wọ́n máa ń bite sugar tó bá ń jẹ, wọ́n máa ń bite sugar ní. So you have to cut your sugar, kó dẹ̀ cut red meat tó ń jẹ. But àwọn tó wà lórí medication àbáwọn tó ní diabetes, kò sí nǹkan tó lè ṣe sí. Àwọn medication kan wà tó jẹ́ wípé even láìtọ̀ gan, ó máa jẹ́ kó bòórùn. Ó dàbí ẹ ti rí, ó dàbí experience yàn bá ní téèyàn máa fi oògùn sí ojú, ká dẹ̀ máa gbóòórùn ẹ̀ níbi ìsàlẹ̀ ọ̀nà fún. Ordinarily, wa máa béèrè pé kí ni connection. Òun ló jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn ara wa ló wà connected to each other. So nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn wípé ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ti nǹkan tó bá ń jẹ lẹ́nu, ó matter sí láti lè jẹ́ kí òbò ẹ kó wà healthy. Gbogbo nǹkan tó bá ń wọ ẹnu ẹ, tó bá jẹ́ the type tó fẹ́ kóbò ẹ kó máa ní very very horrible odor, tó fẹ́ kóbò ẹ wà pleasant, mọ nǹkan tó máa jẹ. Tó bá jẹ́ the type tó jẹ́ pé ṣe mọ̀ pé tí wọ́n bá fẹ́ dó obìnrin, atẹ́gùn tó máa ń jáde bíi iṣó yẹn, air tó ti wà trap sínú òbò ni. Tó bá fẹ́ kí air yẹn jáde kó wà pleasant, ó depend lórí nǹkan tó bá fi ń feed òbò ẹ. Tó bá fẹ́ kí wọ́n dó òbò ẹ kóbò ẹ wà healthy, ó depend lórí nǹkan tó bá fi ń feed òbò ẹ. Kì í ṣe gbogbo ìgbà tí èèyàn bá dọ̀tí ni òbò máa ń rùn. Àwọn nǹkan tá à ń jẹ sẹ́nu, ó ṣe pàtàkì láti fún òórùn òbò, ó ṣe pàtàkì fún pH tó wà nínú òbò, ó ṣe pàtàkì fún àwọn nǹkan tí bacteria tó wà nínú òbò máa ń bite on. Then lẹ́ẹ̀kan sí, gbogbo àwọn tí wọ́n máa ń sọ pé àwọn ò like kán máa lá òbò àwọn, ìròyìn mú mi wá létí. Obìnrin tó bá ń lá òbò ẹ̀, tó jẹ́ pé gbogbo ìgbà tó bá ti ń lá òbò ẹ̀, ṣe ló máa ń gbóòórùn òbò ẹ̀, ló máa ń tutọ́, tó máa feel pé òun datọ́ sílẹ̀, of course ó lè má like kó lá òbò òun. Obìnrin tó bá ń lá òbò ẹ̀, tó ń gejẹ lórí idọ̀, ẹ má gbàgbé pé idọ̀ tí obìnrin ní lábẹ́, 8,000 nerves ní idọ̀ yẹn ní. Bó ṣe wà pleasant tó, bó ṣe wà bó ṣe béèyàn ṣe máa ń derive pleasure nínú ẹ̀ tó bá fídùn pẹ̀lú ẹ̀ tó bẹ́ẹ̀ náà ni, torí pé ó wà very sensitive. Sensitivity yẹn, ó lè má wà pleasant pẹ̀lú èèyàn tó yẹ pé wọ́n bá tó bá ń ṣeré tí wọ́n bá mọ̀ bá ṣeré. So tó bá fẹ́ lá idọ̀ obìnrin, tó bá ti di the type tó ń lo eyín, àbí tó ń putọ́, àbí tó ń gbóhùn ẹ̀, àbí tẹ́ pé eyín ló fi ń fa idọ̀, obìnrin ò ní like ẹ̀. But idọ̀ lílá, jíjẹ òbò obìnrin, ó súnmọ́ àti rìnrìn àlùjọ náà, torí ńgbà tó bá ń jẹ òbò ẹ, tí ọkùnrin tó mọ òbò ẹ bá jẹ òbò ẹ dáadáa, o ò ní rántí bóyá agbede méjì ayé àti ọ̀run ló wà. Á jẹ́ kó máa dream of paradise, á jẹ́ kó máa wò ó pé ṣo ti wọ àlùjọ́nà nínú ayé ni. Tí ọkùnrin tó mọ idọ́ jẹ, ọkùnrin tó mọ ẹnu ẹ fi kọ eight, tó bá sí ẹnu dé orí òbò ẹ, wàá máa wò ó pé ṣé inú àlùjọ́nà ló wà, ṣó ti wà nínú ọgbà Édẹ́nì kejì ni. Ọkùnrin tí ò dẹ̀ mọ òbò jẹ, tó bá sínú dóbò ẹ̀ náà, á máa irritate ẹ̀. Tẹ́lòmíì gan tí òun ṣe ọkùnrin ẹ bá fi lọ ẹ, wàá sá ni. So ó depend. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ máa ń sọ pé òbò tí ò bá ti worth láti lè jẹ, kò worth láti do. So kó tó dóbò àbí kó tó lá òbò, kí ọwọ́ sínú òbò yẹn, tó bá ti gbé àwọn nǹkan jáde tó ti dàbí ìgbà tí wọ́n lọ àgbàdo, kó mọ̀ pé òbò yẹn ò save. Òbò láti rùn bí òbò gbúdọ̀, òbò gbúdọ̀ rùn bí ẹja, òbò gbúdọ̀ rùn bí irú, òbò gbúdọ̀ rùn bí nǹkan tó ti bàjẹ́. Òbò wá rùn bí nǹkan tó ti bàjẹ́, kò wá mí pé ọkùnrin obìnrin dọ̀tí. Tó bá ti ní experience tó dẹ̀ mọ̀ pé ó dájú, o mọ́ wo nǹkan tó ń jẹ, cut red meat ẹ, cut sugar ẹ, cut àwọn nǹkan tó ń jẹ tó lè máa alter pH àbí tó lè máa alter òórùn inú òbò ẹ. Kì í ṣe gbogbo ìgbà tí obìnrin bá dọ̀tí Àbí kì í ṣe pé gbogbo ìgbà ni òbò rírùn ìdọ̀tí ló ń fà. Obìnrin lè mọ̀ kó bu ẹ̀rùn, ó depend lórí nǹkan tó bá ń jẹ sẹ́nu, tó bá fi ń feed òbò ẹ̀. Then kò dẹ̀ ń ṣe gbogbo bí ọkùnrin tó bá ti ń lá òbò obìnrin tóbìnrin ò bá ti like, mọ̀ wípé bó bá ń lá òbò obìnrin, ẹnu ẹ̀ ò kọ eight. Kò dẹ̀ mọ̀ wípé ṣe ló ń ge nídọ̀jẹ. Kò dẹ̀ mọ̀ pé sensitivity yẹn tó wà lórí idọ̀ yẹn, ò handle ẹ̀ dáadáa. Òun láti kọ́ tí o bá ń la òbò obìnrin, tóbìnrin máa fi máa wò pé òun ti wà nínú ọgbà Édẹ́nì kejì, òun ti wà lágbede méjì ayé àti ọ̀run, òun ti wà nínú àlùjọ́nà. Tóbìnrin ò bá ti feel bẹ́ẹ̀, ò ṣiṣẹ́ eré. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ́ẹ̀ yín ènìyàn ká tó pàdé fún màá gẹṣin lọ. Ire o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra ní tó máa mú ẹ láòbò dáadáa, tó máa kọ́ ẹ láòbò dáadáa, tí wàá máa fi gbádùn ẹ̀bẹ̀ ní pé òun jó oúnjẹ alẹ́ Olúwa, kọ sí mi lórí +447404851234, tó dẹ̀ máa mú ọkùnrin last díẹ̀. Tó bá jẹ́ oní 2 minutes, at least I had 1-2 minutes mọ́, wàá lè máa last bí i 4-5 minutes. Ire o, ẹ káàárọ̀.